Káàsán, ẹ kúrọ̀lẹ́, kalẹ́ níbi gbogbo tẹ́ tí ń wò wá. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV. Èmi ọmọ yín, àbúrò yín, èmi náà ni mò ń kí yín pé ó tójọ́ mẹ́ta, ó tójọ́ mẹ́ta. Ọdẹ ọdún bí ṣàlàfíà ni mo bá yín. Ṣé ẹnu ń gbé yan gan? Ẹnu ń gbé yan gan, èmi náà rí bẹ́ẹ̀. Ṣe rí nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ Mohbad? Mo fẹ́ kí a fi ojú inú wò dáadáa. Number one, ikú wo ló pa Mohbad? Number two, kí ló dé tí wọ́n kó ìfun ẹ̀ jáde? Number three, kí ló dé tí wọ́n tètè sin? Ẹ rí i pé ọ̀rọ̀ kì í síbẹ̀. Ẹ jẹ́ ká ronú jinlẹ̀, ẹ jẹ́ ká ronú jinlẹ̀ dáadáa. Number one ná, ọmọ kékeré lẹni yìí. Ikú wo ló wá pa á? Tí a bá ní ká máa wo gbogbo àwọn fídíò, short short video tí Mohbad ń ṣe jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó ń ṣe tó jáde nígbà tí ó kú, ẹ rí i pé ó ń sọ̀rọ̀ kan pé òun nìkan náà fún lómi nínú gbogbo wọn. Ọ̀rọ̀ kì í síbẹ̀. Ṣé wá rí ọ̀rọ̀ bí omi yẹn? Mo lérò pé gbogbo wa la mọ̀ Zazu Portable. I live in the zoo, Zazu. Gbogbo wa la mọ̀. Mo fẹ́ ká fi ojú inú wo ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Àwọn abiyamọ náà, ìgbésẹ̀ wo là ń gbé lórí àwọn ọmọ wa? Ṣé nítorí pé àti ní wọn kan ti dolókìkí àti fi wọ́n lẹ̀, àgá ìdí wọn mọ́? Now, lórí ọ̀rọ̀ pé wọ́n fún lómi mu, òun ló mú mi lọ sí ọ̀dọ̀ Zazu Portable. Gbogbo wa la mọ̀. Tẹ bá gbọ́ngbà kan, Portable sọ̀rọ̀ jáde, ó ní, "Dem tell me I go sing for UK, dem come carry 30 people follow me, 30 people wey I no know. Why dem wan follow me? I no know dem. Come say make dem come follow me." Ọ̀rọ̀ tí síbẹ̀ yẹn. Ibẹ̀ yẹn ò tí ì yé yín. Tẹ gbogbo wa la mọ̀, ó sọ̀rọ̀ yẹn jáde ńgbà yẹn. Ó ní, "I no go. If I no go, make dem no follow me. 30 people, I no know them. Dem wan come follow me, dem wan sing for me, abi dem wan play drum set for me, or abi dem wan do this thing for me?" Tẹ bá rántí, ó sọ síta gidi gan. Ṣe rí 30 people tó ń tẹ̀lé tí ó mọ̀ yẹn? Ọ̀rọ̀ kì í síbẹ̀ yẹn náà. Ṣe wá rí lọ́rọ̀ 30 people tó follow ẹ̀, tó ń fẹ́ tẹ̀lé lọ kọrin bóyá UK àbí nǹkan kan gbà yẹn, tí ò fi lè lọ, ipò òun ò lọ, ipò òun ò mọ àwọn people tó fẹ́ tẹ̀lé òun. Irú ọ̀rọ̀ nǹkan bẹ́yẹn ló ń ṣẹlẹ̀ sí Mohbad. Mo lérò pé yẹn ọ̀rọ̀ mi yé yín dáadáa dáadáa. Ṣé ká túmọ̀, ṣé ká fọ́ gbogbo ẹ̀ yágbáyágá kí tó máa tẹ̀síwájú? Àwọn òbí Mohbad, àwọn náà lọ́wọ́ nú ẹ̀. Ẹ mọ̀ wípé nǹkan tọ́mọ yín ń ṣe leléyìí náà dẹ̀ tún fọwọ́ sí àti ìyàwó. Ìgbésẹ̀ wo nìwọ ìyàwó ń gbé nínú relationship tẹ́jọ wà? Torí gbogbo wa la rí fídíò kan tí Mohbad tó sọ jáde, àmì ṣé fídíò nàbí as it's like recording. Ó ní ẹ ó sọ bẹ́ẹ̀ fún ìyàwó ẹ pé òun ò sọ pé kẹ́ má pa òun ò, tó bá pa òun ò ṣáà lè pa gbogbo family òun tán. Ìyàwó ẹ̀ ló ń bá sọ̀rọ̀ ńgbà yẹn pé tó òun mọ̀ pé òun máa kú o, pé ṣùgbọ́n ìyá ẹ máa jẹ́. Ìyẹn ìyàwó ẹ̀ ló ń bá wí o. Now, ká má fọ̀rọ̀ gùn. Ṣe rí àwọn 30 people tó fẹ́ tẹ̀lé Zazu nígbà yẹn, àwọn kí náà ń pè wọ́n? Àwọn gbéṣẹ́gbéṣẹ́ ni, ẹ jẹ́ ká sòótọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ti mú Zazu wọ ibì kan tó jẹ́ wípé Zazu débẹ̀, ó rí pé no, òun ò lè ṣe nǹkan tó ń ṣe ń bì. Mi ò ní máa fi gbogbo ẹnu pé dáadáa, but ẹ̀yin tẹ́ bá ti mọ̀ pé nǹkan tí mo sọ ó ti ẹ ti understand, ẹ lè fi comment yín síbẹ̀, màá wá dá yín lò pé yes, nǹkan tí mo tọ́ àti sọ ni. Because ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ tó ki, ó ki gidi gan ni.
Ẹ rí pé ní ìsìn báyìí, wọn ò fẹ́ gbà kan ṣe protest ní Èkó báyìí torí ọ̀rọ̀ Mohbad tó kú. Àwọn òbí, àní kí là ń ṣe sí àwọn ọmọ wa tó ti di ológo ọmọ? Àwọn ọmọ yín tó ti di superstar, kí lẹ̀ ń ṣe fún wọn? Ṣé ń ṣe kí wọ́n wò? Ṣé ń sọ fún wọn pé ẹ má join bad guy, ẹ má join bad group, ẹ má join bad kinní kan? Bàbá dẹ̀ lajú ẹ léwu àwọn ọmọ ẹ̀ tó fi ń ṣe nǹkan báyìí. Ṣebí gbogbo wa la rí Burna Boy. Ìyá ẹ̀ mọ̀ yìí pé ológun ọmọ ló mọ òun. Ẹ̀ rí pé jẹ́ máa ń tẹ̀lé káàkiri ni. Ìyá ẹ̀ ń guide ọmọ ẹ̀ káàkiri ni. Ìyá ẹ̀ gangan ló tún fi ṣe PA ẹ̀. Ṣùgbọ́n ta ni ẹ̀yin ta àwọn òbí Mohbad? Bàbá tó yẹ kó ṣe bí ọmọ ẹ̀, kó tọ́ ọmọ ẹ̀ sí ọ̀nà gidi, bàbá yóò tọ́ ọmọ ẹ̀ kò, bàbá yóò kò tọ́ ọmọ ẹ̀ sí ọ̀nà gidi, ọ̀nà burúkú ló ń tọ́ ọmọ ẹ̀ sí. Ẹ ṣe àwọ̀ ẹni lọ́nà wẹ̀ ní kí ni mò ń sọ? Ok, ẹ tẹ̀ tún kí ibẹ̀ yẹn. Ẹ jẹ́ wá padà sí orí Zazu. Wọ́n mú Zazu wọ ibì kan. Ìgbà tí Zazu débẹ̀, Zazu rí i pé no, òun ò lè ṣe. Meanwhile, tó bá dẹ̀ ṣe kinní yẹn, ó ti wọ gbàgà. Máa lo á ti máa lo mọ́tò tó wà expensive jù ní Nàìjíríà. Zazu yára ẹ̀ brain àzọmọ gbòòrò. Òun ló jẹ́ kí Zazu tètè sùn kẹ́yìn. Tìtorí ẹ̀, Zazu ò lè lọ kọrin ní UK àbí US ńgbà yẹn, tó sọ pé 30 people I don't know why they wan follow me, I no go. Gbogbo wa la rí fídíò yẹn gbà yẹn. Now, ẹ rí i pé nígbà tí wọ́n fún Mohbad ní omi mu, ó sọ pé òun fún ní tọ̀rẹ́ ni o. Wọ́n fún òun nìkan náà fún lómi mu, wọn ò fún àwọn yòókù lómi. Àwọn wo náà máa ń fún lómi mu? Irú omi wo náà fún Zaz? I mean, irú omi wo náà fún Mohbad? Now, ẹ jẹ́ kí n wá sọ kan fún yín. Mo rí fídíò kan. Ṣe rí fídíò yẹn? Black lẹ́ni yẹn. Not now o. At least fídíò yẹn tí mo ti rí, ó ti tó èyí ẹ̀. Yà black lẹ́ni yẹn. Gbogbo wa la ti mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Mí kàn nífẹ̀ẹ́nu ṣẹ̀mọ̀ orí íńtánẹ́ẹ̀tì la wà. Ó gbéṣẹ́. Ìgbà tó wá gbéṣẹ́, ó wá land. Ìgbà tó wá land, iṣẹ́ tó wá gbé yẹn, ó ti tú mọ́nú. Mo rò bóyá ọ̀rọ̀ tí mo sọ, mi ò tí ì violate internet this thing policy. Okay. Ìgbà tó wá gbéṣẹ́, iṣẹ́ yẹn ó wá já mọ́nú, ó ti yé wa náà. Ìgbà tó wá já mọ́ nínú, àwọn òyìnbó yẹn wá wọ gloves sọ́wọ́. Wọ́n ṣe wá wọ gloves sọ́wọ́ bẹ́ẹ̀ lọ́n ń ṣe kí ni, lọ́n ń kó ìfun ẹ̀ jáde, lọ́n ń kó ìfun ẹ̀ jáde. Bọ́n ṣe ń kó ìfun ẹ̀ jáde náà, wọ́n á yọ àwọn nǹkan tó ti bẹ́ mọ́nú yẹn, àwọn tí ò ti bẹ́ mọ́nú, wọ́n yọ bọ́ta, wọ́n yọ bọ́ta bọ̀ tó ti kú. Tá bá ní ká wo ọ̀rọ̀ Mohbad, kí ló dé tó kò fún ẹ̀? Mo rò bóyá ọ̀rọ̀ mi ti ń yé yín dáadáa. Yín tẹ́ ní òye, bá mi fòye gbé o. Kí ló dé tán kò fún ẹ̀? Kí ló dé tí bàbá ẹ̀ fi sọ pé kán sáré lọ sí? Ṣé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ah, ọ̀rọ̀ yìí kí o àkàn ara sọ níwọ̀nba ni. Nǹkan tí màá sọ ń bẹ̀ ni wípé àwọn òbí ọmọ, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Kò yí sí o, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n pẹ̀lú Ọlọ́run, ohun gbogbo ní ṣíṣe fún wa lórí àwọn ọmọ wa, kí wọ́n má bàa kàn máa pa àwọn ọmọ ológo dànù ẹnìyà o. Ẹ rí pé ńgbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀ yìí, ẹ rí pé gbogbo àwọn boys ń jáde. Ẹnìkan ní àtọ́hún bá sọ̀rọ̀, ọlọ́pàá máa kó everybody. Wọ́n mọ̀ nǹkan tó ń sọ. Ẹ má rò wọ́n fa gbóyò àbí wọ́n fa sìgá àbọ̀n mu, wọ́n mu kókó kóló sàbí kí náà pè é. Wọ́n mọ̀ nǹkan tó ń sọ. Mo lérò pé gbogbo wa ti mọ ikú tó pa Mohbad bẹ́ẹ̀ yẹn. Mohbad ti torí ó ti wọnú ẹ̀ tán. Nígbà tó wá wọnú ẹ̀ tán, kò ṣeé jáde mọ́. Wọ́n wá invite bàbá. Bàbá náà mọ̀ sí ọ̀rọ̀ ikú tó pa Mohbad o, àfi tí bàbá ò bá fẹ́ sọ̀rọ̀ lókun. Ó mọ̀ pé nǹkan tó mú ẹ ṣe leléyìí, ó dẹ̀ fọwọ́ sí i. Ìwọ ìyàwó náà mọ̀ pé nǹkan tọkọ ẹ ń ṣe leléyìí, ìwọ náà dẹ̀ fọwọ́ sí i. Ẹ wá wo ibi tán bá yé ọmọ ọlọ́mọ, tán bá yé ẹ̀jẹ̀ dé.
How many age? Kò tí wọ 30 years, just 27 or 25 years old. Wọ́n dẹ̀ pàdánù, wọ́n pa ọmọ ológo dànù nítorí àìbìkítà bàbá. Nǹkan tí mo rí lórí ọ̀rọ̀ yìí ni pé mi ò lè sọ o bóyá ìyá Mohbad àti bàbá Mohbad, bóyá wọ́n ń gbé papọ̀, because tó bá jẹ́ pé wọ́n jọ ń gbé papọ̀ tí wọ́n ò fira wọn sílẹ̀, tí nǹkan yìí, tí bàbá bá fẹ́ gbé ìgbésẹ̀ yìí, ìyá sọ wípé má jẹ́ kó ọmọ òun gbé ìgbésẹ̀ tí ò yẹ kó gbé. Mi ò lè sọ, but bí mo ṣe ń wò ó, ó dàbí pé àti bàbá àti bí mo ṣe ń wò ó dàbí wọ́n ti fira wọn lẹ̀, òun ló jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀. Ẹ̀yin obìnrin, ṣe ti rí báyìí? Òun á jáde, abiyamọ everybody tó tọ́, ṣùgbọ́n ibi tó yẹ kó o ti ṣe ẹ̀tọ́ ẹ̀ lórí àwọn ọmọ, ò fi ọmọ lẹ̀. Ẹ̀ṣẹ̀ wo ni bàbá yìí bá àṣẹ tó jẹ́ pé o kó kúrò nílé ẹ̀? Mo máa ń sọ kíní kan fáwọn èèyàn mi, máa ní sórí ilé ọkọ yìí, kò sí ilé ọkọ tó perfect, kò sí marriage tó perfect láyé, gbà bẹ́ẹ̀, 100%, kò sí marriage tó perfect. Tó bá sọ pé marriage jẹ́ perfect, irọ́ ló pa, kò sí. But tí ò bá ti sí violent náà pé ó di gbàsgbòs, dúró síbẹ̀. Ṣe rí pé àìdúró ní ìdí marriage bàbá, sorry, ìyá, àìdúró sí ìjókòó sí ìdí marriage bàbá ìyá Mohbad, ṣe mọ̀ pé nǹkan tó dálẹ̀ ni? Ẹ àwọn kan lè máa sọ pé ẹ kí ni kankan báyìí ló ṣe tó fi filẹ̀, kí ni ìbá ṣe? Tí o bá ti gba ilé tí tó lù ẹ́, tó bá lù ẹ́ fún àwọn olè kúrò. Mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn o, ṣùgbọ́n nǹkan tí mò ń tún àti fà jáde ni pé tí ọkọ àti ìyàwó bá wà papọ̀, ẹ jọ mójútó ọmọ yín tẹ́ bí ẹ etí tí ẹ bá jọ wà papọ̀, nǹkan tó ìgbésẹ̀ tí bàbá lọ gbé, ìtòhun náà mọ̀ sí, tíyàwó náà mọ̀ sí, tó bá jẹ́ pé ìyá náà wà ń bẹ̀ ni, ìyá yẹn á sọ pé àbíamọ lòun ò lè gbà kọ́mọ òun ṣerú nǹkan báyìí. Bàbá ti gbé ìgbésẹ̀, ìgbà tó kú tán ní ìyáṣẹ́ tó mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin abiyamọ, ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa o, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Bẹ́ẹ̀ ni. Now, mo lérò pé ọ̀rọ̀ yìí pé wọ́n kó ìfun Mohbad, mo lérò pé ó ti yé wa. Mi ò fẹ́ tú gbogbo ọ̀rọ̀ yẹn délẹ̀ ní o, ọ̀rọ̀ kì í síbẹ̀ o. Mo lérò pé ó ti yé wa dáadáa. Kí ló dé tó mú Naira Marley? Oh my God, ṣé mọ̀ pé wọ́n mú Naira Marley báyìí? Hey, òjíṣẹ́ ò sí bẹ́ẹ̀, ẹ má bínú, omi ò sí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n tá a bá fojú inú wò, ẹ rí wípé Mohbad yìí, gbogbo short short video tó ń sọ, ó ní tóun bá kú lẹ́ni, ó ní kó mú Naira Marley, ó ní kó mú Marlians, ó tún dárúkọ bí àwọn mélòó mélòó kan. Ó ní tóun bá kú lẹ́nì kan mú wọn, because àwọn ló mú wọnú inú group yẹn. Ẹ ṣáàjẹ́ máa pè bẹ́ẹ̀ yẹn, àwọn ló mú wọnú group yẹn. Mo lérò pé ọ̀rọ̀ yẹn ti ń yé wa dáadáa dáadáa. Normally, everybody ní kú bọ̀bọ̀ yìí dùn because ẹni ọmọ tí ò ti dàgbà ni, ọmọ kékeré ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn òbí ti pawọ́pọ̀ ní ìgbà yẹn ni láti fi mú ọmọ wọn papọ̀ mọ́ra wọn, láti sọ pé ọmọ mi o, o ti ń gòkè lọ díẹ̀díẹ̀ o, àwọn ìgbésẹ̀ kan wà tí ò yẹ kó o gbé, àwọn ìgbésẹ̀ kan wà tó yẹ kó o gbé o. Ṣùgbọ́n àwọn òbí wọn ò wà papọ̀. Bàbá wa lòun sáré bu ọmọ yẹn, ó fi kú bò láṣìírí. Kí lè fi kú bò láṣìírí tí ìbá ṣe pé there is something inside that thing? Náà ní ìsìn wọ́n invite bàbá, kí ni bàbá fẹ́ sọ lórí ọ̀rọ̀ ikú ọmọ yìí? Kí ni ẹ̀yin rò bóyá ó fẹ́ sọ? Kí ni ìyàwó náà rò bóyá òun náà fẹ́ sọ? Bàbá fẹ́ máa jayé ọlọ́ba, ìyàwó òun ti fòun lẹ̀, tíyàwó bá rí òun báyìí kó máa bẹ̀ òun padà. Ìyàwó náà fẹ́ máa wọ̀ on top. Ẹ fẹ́ máa wọ̀ on top, ẹ fẹ́ máa ṣe flafla. Ẹ wá wo ibi tẹ́ ẹ bá yí ọmọ yín dé. Wo ibi ìyàwó, wo ibi tó bá yí ọkọ ẹ, wo ibi tó bá dé pẹ̀lú ọmọ oṣù 5 lọ́wọ́. Ìyàwó ẹ Mohbad láti máa sọ pé ẹ tó bá pa òun ò lè pa family òun, ti sọ́lẹ̀ kan, tó bá pa òun ò lè pa family òun tán, òun náà máa jẹ̀yà ẹ̀. Gbogbo àwọn tó ń kọ́ ní tó ń tì sí ọ̀nà gidi nìyẹn àti bàbá. Ẹ̀yin òbí, mo tún sọ lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa, ká máa fi àdúrà tì wọ́n lọ́sàn-án lóru.
Pàápàá àwọn ọmọ tó bá ti ń dẹ́ ti mọ̀ pé ọmọ yìí o, olórin ni o, ọmọ yìí o, nǹkan báyìí ló ń ṣe o, àwọn ayé tí ń mọ̀ o. Ẹ máa fàdúrà tí ẹ má fi wọ́n lẹ̀. Ẹ́ Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Mo lérò pé ọ̀rọ̀ tí mo sọ yìí, àwọn tó bá lóye lọ̀rọ̀ mi máa yé dáadáa dáadáa dáadáa, wípé kí nìdí tí wọ́n fi sáré kó ìfun ẹ̀ jáde. Ṣe rí mọ́ fi sáré kó ìfun ẹ̀ jáde, àwọn dókítà kan ló máa wà mẹ́ tó máa sáré operate ẹ̀, tó máa kó fún yẹn jáde. Ṣé wàá rí omi tán fún mu? Mi ìfẹ́ máa tú lọ lọ títí lọ títí ni. Ṣé wàá rí omi tán fún Mohbad mu? Omi yẹn ní láti flush gbogbo kinní yẹn jáde lára ẹ̀. Ìgbà tó wá fún lómi yẹn, wọ́n wá rí pé kò sí nǹkan kan nínú ẹ̀. Ṣe mọ̀, ẹni tó ti mu omi tó ṣe kinní, ṣe mọ̀, kinní kan, wọ́n ti ṣe kinní kan pọ̀, ó ti yé yín bẹ́yẹn hẹ́n. Tó ti mu kinní yẹn, kinní yẹn kò wá sí, kò bá nǹkan tó yẹ kó bá pàdé ní ikùn ẹ̀. Ṣé ẹ̀ understand mi bẹ́yẹn, ẹ̀yin èèyàn mi? Kò bá nǹkan tó yẹ kó bá pàdé ní ikùn ẹ̀, ó wá affect system ẹ̀. Àtìgbà yẹn ló ti ń kú sára díẹ̀díẹ̀, ló fi sọ pé òun nìkan náà fún lómi mu, wọn fún àwọn yòókù lómi mu. Omi yẹn ló affect ẹ̀. Tọ́mọdé máa ṣe, tọ́mọ máa ṣe investigation lọ pẹ̀lú autopsy tó fẹ́ ṣe fún yìí, tọ́nà kan lọ wú kan ti wú kan fẹ́ ṣe autopsy yẹn, wọ́n máa check ẹ̀, wọ́n mọ̀ pé omi tó fún mu yìí o, omi tó fi ń flush iṣẹ́ jáde ni. Kò tí ì yé wa, wọn kò tí ì yé yín dáadáa. Ṣe rí omi tó fi rán tó bá gbéṣẹ́ mì ẹ́, àwọn ló máa ń fún ní omi yẹn mú. Tíṣẹ́ yẹn bá ti pẹ́ lára wọn, sódà tó bá máa gbé lọ sí toilet, bá a flush gbogbo ẹ̀ jáde. Omi tó fún mu nìyẹn, ìgbẹ́ kó fi flush kíní yẹn. Gbà tó máa dé ikùn ẹ̀, omi yẹn ò bá kíní yẹn ní ikùn ẹ̀ láti lè fi flush ẹ̀ jáde. Omi yẹn wá ń ṣiṣẹ́ lòdì sí lára. Tó bá dẹ̀ máa ṣe autopsy bó ṣe wà yẹn, wọ́n máa rí wípé nǹkan báyìí, omi báyìí, omi yìí, iṣẹ́ báyìí ló ń ṣe tán fi fún mu. Mo lérò pọ́rọ̀ yẹn ti yé wa dáadáa. Ṣe ráwọn ọ̀rọ̀ yìí, mo kàn ń ṣe mọ̀ torí kẹ́lú ẹ̀ máa violate internet policy, òun ló jẹ́ kí n máa sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí mo kàn ń gé kúrú pẹ́ńpẹ́ńpẹ́ńpẹ́ńpẹ́ń, because mo rí i pé àwọn tó sọ ìjìnlẹ̀ nínú ọ̀rọ̀ yìí, wọ́n ban channel wọn pátápátá ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Wọ́n ní ọmọ, especially lórí Facebook, wọ́n yọ fídíò, wọ́n report fídíò yẹn straight. Àwọn tó ń sọ ọ̀rọ̀, tó ń sọ òótọ́ nínú ọ̀rọ̀, tó ń tú ìfúndésàlẹ̀ kòkó lórí Facebook, ẹ lọ wò dáadáa. Mo sì rí àwọn kan àbí méjì, wọ́n lórí eré Facebook yọ gbogbo ẹ̀ dànù fún wọn ni, wọ́n ban wọn ni. Ṣe ti rí pé ọ̀rọ̀ kì í síbẹ̀? Ṣùgbọ́n níbo ni ọ̀rọ̀ yìí ti wọ́ wá? Níbo ni ọ̀rọ̀ yìí ti wọ́ wá bí ò bá ṣe láti ìdílé tí Mohbad ti jáde wá àti ìyàwó? Tí bàbá bá nígbà tó ọmọ ti sọ fún bàbá pé bàbá, nǹkan báyìí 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 náà ní kó òun wá ṣe o. Ah bàbá, tó bá tọmọ ẹ bá ṣe nǹkan báyìí, ìwọ náà di ńlá, ìwọ náà máa lo mọ́tò ńlá, wọ́n máa ṣe gbá kan. Wọ́n máa ní ìtẹ́lọ́rùn, ìwà pẹ̀lẹ́ pẹ̀lú ìtẹ́lọ́rùn, èrè ńlá ni. Àìnítẹ́lọ́rùn bàbá ló kó bọ́ mọ́ àti ìwọ ìyàwó náà. Ẹ́ o fẹ́ sáré gbéṣẹ́ láàrin 24 hours, o ti land tán báyìí láàrin two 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 two, láàrin 48 hours, ìwọ náà ti mọ iye millions tó wà lákàntì ẹ, just like that. Mo lérò pé ọ̀rọ̀ yẹn ti yé wa. Ẹ má jẹ́ ká tú lọ, ẹ má jẹ́ ká tú lọ jìnnàjìnnà. Ṣùgbọ́n ẹ̀yin tí ọ̀rọ̀ yẹn bá ti yé dáadáa, ẹ mo fẹ́ kí ẹ fi comment sísàlẹ̀. Tọ́rọ̀ yẹn yé dáadáa, màá wá ṣàlàyé wọn bá díẹ̀ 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 fún yín bẹ̀. Máa ṣàlàyé ẹ̀ fún yín bẹ̀. Gbogbo abiyamọ ayé, a ò ní fojú sunkún àwọn ọmọ wa o. Àwọn òbí Mohbad náà, Ọlọ́run á bá wa tù wọ́n nínú o. Ọlọ́run á rọ̀ wọ́n lọ́kàn o. Ọlọ́run á dúró tì wọ́n o. Ìyàwó náà, mo rò bóyá yìí náà ti gbọ́ gbogbo fídíò tó ń ṣe àbí audio ni tó ní òun náà máa jẹ̀yẹ̀ wẹ́ẹ́ ìṣèwẹ́ ó bímọ fún náà ṣá, but Ọlọ́run á gbàkóso. Ọlọ́run á gbàkóso. Ẹ̀yin obìnrin náà, níbo lẹ̀yin ti ọkọ yín lọ? Obìnrin mi àmà ní, ẹgbẹ́ òun ló ń ra gbá, ẹgbẹ́ òun ló ń ra wo, ẹgbẹ́ òun ló ṣe kinní kan, kí ni wọ́n ń ṣe, orí kankan ṣe mọ̀. Lórí ọ̀rọ̀ ìyàwó yẹn, nǹkan tí mo lè rò pé ó fà á tó fi sún Ọkọ ẹ̀ débi tó yẹ kó sùn dé, tí bàbá náà tún wá support ẹ̀. Bóyá àwọn máa sọ pé olórin ní ẹ wo bó ṣe rí àwọn ẹgbẹ́ olórin, wo bí tán ṣe kíní kan, wo bí tán ṣe ẹ̀mọ́ ọ̀ obìnrin táwọn gbé temptation yẹn dé, wo bí táwọn ẹgbẹ́ olórin, wo bí tán wà, wo bó ṣe ń kọrin kiri, wo bó ṣe ṣe kíní kan, bó ṣe ń fúnra, wo bó ṣe ń náwó fún, bó ṣe ń ṣe kíní kan, ló jẹ́ kóun náà ṣe kíní, ó gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ tó wá gbé, ó wá rí pé ah, kíní yóò ṣeé ṣe, ṣe rí pé kò lè padà mọ́. Ṣàpọ̀hún náà sọ, ṣe tá bá lọ gbọ́ gbogbo ọ̀rọ̀ tí Mohbad ń sọ, ẹ̀ rí pé ó sọ pé ẹ tóun bá kú lẹ́ni, kán béèrè lọ́wọ́ family òun, tóun bá kú lẹ́ni, kán béèrè lọ́wọ́ Marlian, kán béèrè lọ́wọ́ kinní kan. Ṣàpẹ́ Naira Marley nìsín tó ń mú ṣàwọn wọ́n ti ban ẹ̀ everywhere, everywhere, gbogbo orin ẹ̀ tó wà lórí internet, everything, ṣọ́ọ̀gàn tó yẹ kó ṣe, wọ́n ban everything. Àbẹ́ ẹ̀ tí gbọ́? Mo lérò pé ẹ ti gbọ́. Ẹ jẹ́ kí á filẹ̀ sí bí iná. Ẹ jẹ́ ká filẹ̀ sí bí iná. Ẹ jẹ́ ká filẹ̀ sí bí yìí iná. Ẹ má jẹ́ ká tún lọ jìnnà jìnnà, because tá a bá ń tú ọ̀rọ̀ yìí lọ jìnnà jìnnà, tí bá ń tú ọ̀rọ̀ yìí lọ jìnnà jìnnà, ọ̀rọ̀ yìí ó kan àwọn àgbààgbàgbàgbàgbà. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó kan àwọn àgbààgbà lórí àwọn ọba kankan, lórí àwọn governor kankan. Ẹ òṣó tí mo lérò pé ọ̀rọ̀ yẹn ti ń yé wa. Ṣe rí nǹkan tí màá sọ lórí ọ̀rọ̀ Mohbad ni pé gbogbo wa ló dùn o, gbogbo wa ló dùn, ṣùgbọ́n ọ̀rọ̀ tí màá sọ ni pé ẹ jẹ́ ká fọwọ́ wọnú. Gbogbo wa láti rí ọ̀rọ̀ tó ń sọ pé ah, ibi tóun ti ṣàṣìṣe lélẹ̀, ibi tóun ti ṣàṣìṣe lélẹ̀. Àwọn ọ̀rẹ́ ní káwa náà wá múlò fún àwọn ọmọ wa tó ń ti ń kọrin, tó ń jọ di èèyàn ńlá lẹ́ni pé gbọ́ nǹkan tẹ́ni yìí náà sọ, gbọ́ nǹkan tó ń sọ, kẹ́ wá ya lò nínú ẹ̀ láti lè fi jẹ́ kí àwọn ọmọ yín náà kó lè máa gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé tó máa di ẹni ńlá tán, tó bá di ẹni mọ̀ káyé tí gbogbo ayé mọ̀ wọ́n tán. Torí ọ̀rọ̀ yìí, ẹ rí pé wọn ò jẹ́ kí wọ́n ṣe rally lẹ́kọ̀ọ́. Ẹ̀ wọ́n ní kò sáyè. Bẹ́ẹ̀ ni, kò lè sáyè. Bẹ́ẹ̀ ni ló mo fi sọ pé ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ kì í síbẹ̀. Ṣé ní gbogbo àwọn boys tó ń jáde lórí TikTok pé tóun bá sọ̀rọ̀, ọlọ́pàá máa kó everybody, àwọn tọ́lọ́pàá máa kó máa pọ̀. Ó mọ nǹkan tó ń sọ, kò lè wàláì, wọn ò bí dákó sọ̀rọ̀, wọn ò bí dákó sọ̀rọ̀. Nǹkan tó lè sọ náà ló ti sọ, nǹkan tó lè sọ ló ti sọ yẹn pé tóun bá tú ọ̀rọ̀ síta, ọlọ́pàá máa kún àwọn èèyàn tó pọ̀. Bẹ́ẹ̀ ni, òótọ́ ló sọ, ọlọ́pàá kún àwọn èèyàn tó pọ̀. Ṣùgbọ́n tọ́lọ́pàá gan bá wá kó àwọn èèyàn tó, in fact, òun kò tiẹ̀ ní lẹ́nu, kò tiẹ̀ ní lè sọ, kò lè sọ ju bẹ̀yẹn gan lọ. Ẹ má jẹ́ tiẹ̀ tí wúlẹ̀ sọ̀rọ̀, kò lè sọ ju bẹ̀yẹn náà lọ pé ọlọ́pàá máa kọ́ everybody tóun bá sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yẹn wọn ni jó sọ, wàhálà ìwò lòun kò ní sọ. Ẹ gbà bẹ́ẹ̀, kó wá ní ẹ lágbájá wà ń bẹ̀, kíní kan wà ń bẹ̀, kíní kan wà ń bẹ̀, Nàìjíríà máa tú. Kí mo sọ? Tí bàbá yẹn bá sọ̀rọ̀, wàláì, Nàìjíríà máa tú. But wọn ò ní jẹ́ kó sọ̀rọ̀, wọ́n máa silent ẹ̀ pa ni. Wọ́n ṣe wà yẹn gbà lọ́rọ̀ tó rárá sọ yẹn pé tóun bá sọ̀rọ̀ lásán, ẹ̀mọye calls tó ti máa gbà. Àní ó dà pórí ẹ̀ burú, ó fẹ́ sọ̀rọ̀, ó yá sọ̀rọ̀ náà. Wàláì, bàbá yẹn kò ní lo 3 hours lórí ilé ayé, á mú dànù. Nbo ìwọ fẹ́ sọ̀rọ̀? Dídẹ́ mo fi sọ pé ọ̀rọ̀ tí yóò kí gidi gan gidi gan. Àwọn tó bá lóye ló máa mọ ibi tí mò ń sọ̀rọ̀ lọ. Ọ̀rọ̀ yẹn á ti yé wọn dáadáa dáadáa dáadáa. Ẹ jẹ́ ká filẹ̀ síbẹ̀. Kí Ọlọ́run rọ̀ gbogbo, kọ́nà bá wa rọ̀ gbogbo àwọn ènìyàn wa tó like Mohbad, gbogbo wa tá like, kọ́lọ́ rọ̀ wá lọ́kàn, because ọmọ kékeré ni. Ṣùgbọ́n níbo ni nǹkan báyìí, níbo ló ti ṣẹ̀ wá kí ọmọ tó lè torí bọ̀ nǹkan tó torí bọ̀? Kí ni ìgbésẹ̀ wo ni àwọn òbí gbé? Ẹ̀yin òbí, àníṣe ṣe lórí àwọn ọmọ wa o. Ẹ jẹ́ kí n filẹ̀ sí báyìí ná. Ẹ yẹyan mi, ẹ bá mi subscribe sórí Òjíṣẹ́ náà, ẹ bá wa share, ẹ bá wa comment náà, ẹ support ọmọ yín. Ẹ ṣe. See you next time, títí tá a tún máa pàdé ní ìgbà mìíràn. Ire lójú owó rí o, ire lójú wa máa rí, etí wa máa gbọ́re, bẹ́ẹ̀ sì lójú wa máa ríre. Ire náà sì máa tẹ̀ wá lọ́wọ́ lágbára Elédùwà. Ẹ ṣé gan, títí tá a tún máa pàdé, ó dàbọ̀.